Ṣẹ̀ṣẹ̀ nísàlẹ̀ kókò ebi ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wàsùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nílùú mi. Ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo lọlé mọ̀ ni màá yọ eléyìí darí mọ̀ ni wọ́n pè mí lánàá pé lè.
ALF Yorùbá TV.
Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ńlá ti gbà látàrí fọ́nrán tí mo fi wọlé òun débi páwọn kan wò pé ṣe afẹ́ ṣe ojú ìṣáájú ni àyànfẹ́ bẹ́ẹ̀ kọ́ o. Àmọ́ mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán òun kó tó di àsìkò náà. Ẹ jáwọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìròyìn ṣẹ́gun pọ̀ nínú ìròyìn ti àkókò yìí o, ká máa mú lẹ́sẹẹsẹ lókù. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ti tẹ àwọn adigunjalè kan lásìkò tó ṣe ìkọlù sí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ́ẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya bo ibùgbé àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Delta, wọ́n sì fi páńpẹ́ òfin mú méjì lára wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn tán bá lákàtà wọn. Àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi ò dáwọ́ iṣẹ́ láabi wọn dúró, wọ́n tún ṣe ìkọlù sínú ìlú tó pè ní Ìdọ̀fìn, wọ́n sì ṣekú pa ènìyàn kan nígbà tán ṣe àwọn míì tán ṣe wọ́n lọ́sẹ̀. A ní ìròyìn ṣẹ́gun pọ̀ nínú ìròyìn tí àsìkò yìí. Ogunlọ́gọ̀ ọta ìbọn làwọn ọmọ ogun ilẹ̀ iná ti ṣe àwárí báyìí ní ìpínlẹ̀ Borno lẹ́yìn ìwádìí kíkún tó jáde láti ọ̀dọ̀ àwọn olùgbé nínú ìlú tí ń ṣe ìpínlẹ̀ Borno. Lágbọn òṣèlú, èmi ò lè fààyè sílẹ̀ kí wọ́n bò mí mọ́lẹ̀ lágbọn òṣèlú ìpínlẹ̀ Rivers o, èèwọ̀ ni. Fún ìdí èyí, Fubara lè gba tíkẹ́ẹ̀tì láti díje fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ikú gbóná, ikú oró, ikú ẹ̀sín ti pa agbébọn kan báyìí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ ya wọ inú igbó àwọn oníṣẹ́ láabi agbébọn, wọ́n ṣekú pa ọ̀kan láàrin wọn nígbà táwọn tó kù tán fọ́n dágbé sá wọnú igbó lọ. Ọwọ́ ti tẹ àwọn mẹ́ta tán dáná sun ilé oníṣẹ̀ṣe kan ní ìpínlẹ̀ Kwara nítorí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń ṣe ní àlàyé pọ̀ di ìfàǹfà. Ǹjẹ́ akúbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájẹ́ òbalẹ̀ tá a ti yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ́dùmarè tó fi jíǹkí wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa wípé ṣe ẹkú àdúrótì yóò máa jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ṣe ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táàmù sísọ lójú eegun rẹ̀. Mo níròyìn ìṣẹ́gun pọ̀ nínú àwọn ìròyìn tí àkókò yìí, á wà mọ́ mú lẹ́sẹẹsẹ báyìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ṣe ìkọlù sáwọn adigunjalè lásìkò tán fẹ́ lọ rèé sọ̀sẹ́, wọ́n ṣekú pa ọ̀kan nínú wọn o nígbà tán tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ wọn. Ní ilé epo tí wọ́n ṣe ní àlàyé wípé bẹ́ẹ̀ ní òpópónà Ikot Ekpene ní ìtòsí Ikot Ekang Junction yìí ní ìjọba ìbílẹ̀ Abak tí ń ṣe ìpínlẹ̀ Akwa Ibom, ó ní ìkọlùkọgbà ọ̀hún ti gbéra sọ ní ọjọ́ kejì nínú oṣù kínní ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 8 alẹ́ ó kù ìṣẹ́jú 15, gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom, Tifon John. Ó sọ nímọ̀ wípé níṣe ni àwọn tí ń dọdẹ àwọn oníṣẹ́ láabi adigunjalè tí wọ́n ti ń ṣọṣẹ́ ní ìjọba ìbílẹ̀ Abak yìí láti ọjọ́ tó ti pẹ́, pẹ̀lú bá ṣe máa ń ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ POS àti ọjà ìgbàlódé tó ń pè ní supamákẹ́ẹ̀tì tó tún fi mọ́ àwọn ilé epo. Níṣe ni wọ́n ti wá gbọ́ ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n bọ̀ wá ṣe ìkọlù sí ilé epo tí ajúwe yìí. Níṣe ni wọ́n ti farasin ko ṣáájú káwọn ènìyàn náà kí wọ́n tó dé. Sí ìyàlẹ́nu, nígbà táwọn adigunjalè náà dé nájọ sínú ìbọn bolẹ̀ bo ara wọn nínú ètò, wọ́n sì ní ọwọ́ àwọn ọlọ́pàá ó ṣe bẹ́ẹ̀ dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa, ètò mú wọn ká gba ẹ̀mí lẹ́nu ọ̀kan láàrin wọn, nígbà tí àwọn tó kù tí wọ́n ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ wọn bá jápa. Nígbà tí gbogbo ìkọlù ọ̀hún tó rọlẹ̀ tán, wọn ni wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìbọn náà tó ti dún lákọlákọ, wọ́n sì rí òkú ọ̀kan láàrin wọn, nígbà tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti ọta rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú fọ́nrán yìí, àláǹfààní láti ṣe àfihàn òkú arákùnrin tó jẹ́ adigunjalè ọ̀hún látàrí òfin tó dè wá. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ ọ̀daràn ní ìpínlẹ̀ Delta, wọ́n sì fi páńpẹ́ òfin mú méjì lára wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tábà lákàtà wọn.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Delta Safe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí tó láàmìlaka o, pẹ̀lú bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé àwọn méjì tó jẹ́ afurasí ọ̀daràn tí wọ́n domi àlàáfíà ìjọba ìbílẹ̀ Àríwá Òṣìmìlì tí wọ́n dà á láàmú. Gẹ́gẹ́ bá ti sọ dímọ̀ wípé lẹ́yìn bíi ọ̀sẹ̀ kan táwọn afurasí ọ̀hún tó ṣe kọlù sí agbègbè tó pè ní Ìbùsà ní ìpínlẹ̀ Delta náà, ó ní ọwọ́ tẹ àwọn ènìyàn ọ̀hún níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn méjì nínú ibi tí wọ́n kóra wọn jọ sí tán fi ṣe ibùba. Nígbà tí wọ́n tún fi páńpẹ́ òfin mú wọn tán ni wọ́n tọpinpin gbogbo agbègbè náà, níbẹ̀ tí wọ́n sì rí ọ̀gọ̀rọ̀ ìbọn ní àkàtà àwọn ènìyàn ọ̀hún. Nígbà tán ṣe èyí náà tún fò ókè tán rajà náà bá tún lọ sínú ìlú tó pè ní Imu Izi Agba ní ìpínlẹ̀ Delta bákan náà, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn 13 ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìbọn mẹ́jọ tó tún bá ní àkàtà tàwọn náà. Lára àwọn ènìyàn tó jẹ́ 13 tó fi páńpẹ́ òfin mú náà ti dárúkọ Uba Elijah Obi, Victor Dubli Ezefili, Ndefu Nfiayi, Kelvin Ikechukwu àti ẹni tí wọ́n pè ní oníṣègùn ìbílẹ̀ tó ń fún wọn ní agbára níta pé orúkọ tiẹ̀ ní Ndubuisi Obi Ogona. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọjọ́ 2 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí ń ṣe ọdún 2026. Ẹ ṣe ìròyìn ṣẹ́gun, ẹ ṣe ní méjì. Àmọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi ò dáwọ́ ìkọlù wọn dúró. Níṣẹ́ ni wọ́n tún ṣe ìkọlù sínú ìlú tó pè ní Ìdọ̀fìn, wọ́n sì ṣekú pa ènìyàn kan nínú ìlú tí wọ́n pè ní Ìdọ̀fìn tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Oníkọlù náà tó ti gbéra sọ lánàá tí ń ṣe ọjọ́ 3 inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, ní nǹkan dédé aago 8 alẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n wọnú ìlú tí wọ́n sì ṣekú pa arákùnrin kan tí a kò mọ orúkọ rẹ̀, ṣùgbọ́n tán ni ó jẹ́ ẹ̀yà ìran Tiv tán ṣekú pa. Nígbà tí wọ́n ṣe àwọn míì tán ṣe wọ́n lọ́ṣẹ́, àwọn tán fara gbọgbẹ́ ọ̀hún náà ń bẹ ní ilé ìwòsàn tán gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Mo níròyìn ìṣẹ́gun ń bẹ nílẹ̀ bíbá fún ti àsìkò yìí. Ogunlọ́gọ̀ ọta ìbọn làwọn ọmọ ogun ilẹ̀ iná tó ti ṣe àwárí báyìí ní ìpínlẹ̀ Borno lẹ́yìn ìwádìí kíkún láti ọ̀dọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai iná tó ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé ọta ìbọn ètò òǹkà rẹ̀ jẹ́ 1,270 rounds tí ó jẹ́ ti 12.7 mm ó ní wọ́n rí ní inú kọ́tà ní agbègbè tó pè ní Bulukumtu Railway ní Maiduguri tí ń ṣe olúlu ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé àwọn olùgbé agbègbè náà ya ikú ojú ní alákànfin sọrí níbi tí wọ́n ṣe àkíyèsí wípé omi tó yẹ kó máa já gaara ní ojú kọ́tà ọ̀hún ó ní kò lọ déédéé. Wọ́n bá ṣe àyẹ̀wò inú kọ́tà náà níbi tí wọ́n ti rí àpò kan èyí tí wọ́n ní ó wúwo, wọ́n sì ṣe bẹ́ẹ̀ wo ohun tí ń bẹ nínú àpò ọ̀hún wò kó tó di wípé wọ́n pe àwọn ọlọ́pàá. Nígbà tí wọ́n pe àwọn ọlọ́pàá wọn làwọn náà pe kọ́ ọmọ ogun lè yìí tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n tú àpò náà wò ńkọ́, níṣẹ́ ni wọ́n bá ogunlọ́gọ̀ ọta ìbọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú móhùnmáwòrán yìí lọ́jọ́ 2 oṣù kínní ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 3 ọ̀sán òdèlé ìṣẹ̀lẹ̀ nínú ètí ikọ̀ ọmọ ogun lẹ́yìn sì ní kò sábúrú kankan tó ṣe ẹnikẹ́ni o. Bẹ́ẹ̀ náà tún ní ìwádìí ń tẹ̀síwájú nínú kọ́tà ọ̀hún àti agbègbè náà, bóyá àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n tún tọ́jú irú nǹkan bẹ́ẹ̀ pamọ́ sáwọn agbègbè míì. Ẹ̀ ní ìròyìn ìṣẹ́gun tá a wí ó tún di mẹ́ta. Elédùmarè yóò máa fún wọn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú nínú ìṣẹ́gun tí wọ́n ní lásìkò yìí. Ó dá alágbọn òṣèlú, èmi ò lè fààyè sílẹ̀ kí wọ́n bò mí mọ́lẹ̀ lágbọn òṣèlú ìpínlẹ̀ Rivers o, ó ṣèwọ̀. Fún ìdí èyí, Fubara láǹfààní láti gba tíkẹ́ẹ̀tì ìdíje fún ipò gómìnà ní sáà kejì ní ìpínlẹ̀ Rivers. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé láti bí ọjọ́ mélòó kan ó ní ìfàǹfà míì tó ti gbéra sọ láàrin Nyesom Wike tí ń ṣe mínísítà fún olúùlú ilẹ̀ yìí àti ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, lórí èdè àìyedè tó tún ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn ní ohun tó sì ti ní èdè àìyedè láàrin ara wọn. Níṣẹ́ ni Wike wá ṣe ní àlàyé lásìkò tó ní ìpàdé àti àjọṣepọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tó ti sọ mímọ̀ wípé lásìkò yìí tóun bá tún ṣe àṣìṣe kankan nípa pé òun fi àyè sílẹ̀ fún ẹni tí kò tọ́ láti ti di gómìnà fún sáà kejì ní ìpínlẹ̀ Rivers, á jẹ́ wípé wọ́n fẹ́ bo ètò òṣèlú ọ̀hún mọ́lẹ̀ ráúráú ní ìpínlẹ̀ Rivers ni. Ó ní bẹ́ẹ̀ sì ni kò lè wáyé fábàdà. Fún ìdí èyí, òun ò gbọ́dọ̀ ṣe àṣìṣe o. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá ń jáde nípa ọ̀rọ̀ tí Wike sọ wípé ebó ò sí nínú ẹgbẹ́ òṣèlú APC. Fún.
Fubara sì ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, wọ́n sì wá máa là lé wọn lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún pé wọn ò gbọ́dọ̀ fún Siminalayi Fubara ní tíkẹ́ẹ̀tì láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún afọ́nrán rẹ̀ o, ká gbọ́ àlàyé látẹnu Wike.
So, we have taken decision, no going back. As far as Tinubu is concerned. The other one, well, no way. No way. No way. Because if you make another mistake, then go and bury yourself politically. I will not allow myself to be buried. I will not allow that mistake again. So, everybody should know. We have taken a decision and we have taken a decision. So I thank you for coming out.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀ sí báyìí o. Ikú gbóná, ikú oró, ikú ẹ̀sín ti pa ẹni tó jẹ́ agbébọn kan pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe yàbò wọ́n nínú gbọ́tà farasin kò sí nígbà táwọn tó kù wọ́n tán sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ tèfètèfè. Ikọ̀ ọmọ ogun Operation Enduring Peace pẹ̀lú àjọṣepọ̀ Operation Peace Shield ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ọ̀hún papọ̀ ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi agbébọn nínú igbó tí wọ́n fi ara sìnkú sí lábúlé tó pè ní Jangili Gagom ní ìjọba ìbílẹ̀ Jema'a tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Níṣẹ́ náà ṣe ìkọlù náà lọ́jọ́ 2 oṣù kínní ọdún tá a wà yìí, lẹ́yìn tí wọ́n kẹ́fín àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní inú igbó tán farasin kù sí náà bá ṣe bẹ́ẹ̀ ṣe náà ṣe ìkọlù sí wọn. Nígbà tán ṣe ìkọlù ọ̀hún, níṣẹ́ náà àwọn oníṣẹ́ láabi náà, àwọn náà dúró re o, wọ́n sì dojú ìjà kọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ṣùgbọ́n bó ṣe lè wù kágbára wọn le tó, níṣẹ́ ni agbára wọn padà pin nígbà tí ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó dùn wọ́n lára dáadáa. Náà bá ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀kan láàrin wọn, nígbà tí àwọn tó kù tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro, wọ́n sì sá lọ tèfètèfè. Níṣẹ́ náà ni àwọn sì ti ń dẹdẹ dọdẹ àwọn tó kù tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó lọ yìí, torí wípé kò ní sí àyè fún wọn ní ìpínlẹ̀ Kaduna láti ṣe bẹ́ẹ̀ gbilẹ̀ gbilé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe láwọn ìpínlẹ̀ míì. Níṣẹ́ náà wá dárúkọ èyí tí wọ́n ṣekú pa ètò pé orúkọ rẹ̀ ní Dahiru Adamu nínú ìkọlù náà. Ọwọ́ ti tẹ àwọn mẹ́ta tó dáná sun ilé oníṣẹ̀ṣe kan ní ìpínlẹ̀ Kwara nítorí ọ̀rọ̀ ẹ̀sìn tí ń di ìfàǹfà láàrin wọn. Mo sọ ṣáájú àsìkò yìí wípé oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ní iléeṣẹ́ wa ti gbà látàrí bí a ṣe ti sọ̀rọ̀ lórí ìkọlùkọgbà àwọn tó wọ́n dáná sun ilé oníṣẹ̀ṣe kan ní ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ là ń gbìyànjú láti ṣe ìwádìí kíkún kó tó di pé a gbé ìròyìn kí ìròyìn jáde lórí ọ̀rọ̀ náà. Àmọ́ nígbà tí ìwádìí wa tó ti fojú hàn báyìí, níṣẹ́ ni ìfi yé wa pé ọwọ́ ti tẹ àwọn mẹ́ta tó jẹ́ afurasí tí wọ́n lọ́wọ́ nínú bí iná bí ilé oníṣẹ̀ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ T.A. Olórìṣà ní Ìsàlẹ̀ Kókò tí ń ṣe ìlú Ìlọrin, olúlu ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n ní wọ́n dáná sun ilé arábìnrin oníṣẹ̀ṣe tá ń pè ní ìyá olórìṣà yìí. Ní ṣẹ̀náṣẹ́ ní àlẹ́ wípé láti bí oṣù kọkànlá ọdún 2025 tí arábìnrin ọ̀hún ti kó dé ilé ọ̀hún, ó ní àwọn mùsùlùmí kọ̀ọ̀kan ní agbègbè náà ni wọ́n ti wọ́n ń ṣe ìkìlọ̀ fún wípé kó pa nǹkan tó ń ṣe yìí tì, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò jóná sí ilé arábìnrin ọ̀hún. Nígbà tó wá lọ sí ilé ọdún, ó ní wọ́n sọ dímọ̀ wípé ó gba ìpè wípé àwọn oníṣẹ́ láabi agbé ẹnu mi àgò wípé àwọn ènìyàn kan wọ́n ti ju iná sí inú ilé arábìnrin náà. Nínú àwọn afurasí tán dárúkọ náà ti dárúkọ Alhaji Saliu Saka, Alhaji Abubakar Saliu àti Alhaji Yekini Ọlọ́run tẹ́lẹ̀. Nílẹ̀ tán ní iléeṣẹ́ ọlọ́pàá ti fipá ń pẹ́ òfin mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí, tí ìwádìí sì ti ń lọ lórí àwọn ènìyàn tí wọ́n hu ìwà náà. Ẹjá wá ṣẹnu wá dédé síbí fún ti àsìkò yìí. Mo kí ẹni wípé iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Tí n bá ti fẹnu tí n bá ti ṣẹnu mi ń dédé síbí, á ṣe àfihàn fọ́nrán ilé àmọ́ olórìṣà tí wọ́n sọ iná sí ọ̀hún, tẹ́sí tó gbà àlàyé kíkún lára lẹ́nu ìyá olórìṣà ọ̀hún. Ilé náà nífẹ̀ẹ́ wa mọ́ ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Wọ́n wá kí ẹni wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Tẹ́ bá lọ́jà kan tẹ́ fẹ́ polówó, ká bá yín polówó rẹ̀, kájé gbígbàjẹ́ ní wàrà ṣíṣà abẹ́ ní ibì kan àbí kejì tẹ́ fẹ́ ká tí wàá bá yín darí ayẹyẹ yìí, gbogbo ẹ̀ náà là ń ṣe lórí ìkànnì LF Yorùbá TV. Ẹ kankan sí wa lábẹ́ aṣọ, bóyá yín sì wá lọ́nà kan àbí kejì tẹ́ fẹ́ fi ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí iṣẹ́ tá a yàn láàyò yìí kó tún máa ní ìtẹ̀síwájú gidi sí i, ẹ má tẹ̀tì láti ṣe bẹ́ẹ̀, ẹ ràn wá lọ́wọ́. Elédùmarè yóò sì máa ran oníkálukú wa lọ́wọ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Títí dìgbà tátùjọ́ máa pàdé, kí wa wípé akókò pọ̀ sí òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ Elédùmarè yóò máa fún wa ṣe o.
Nàìjíríà, ẹ gbà mí o, nísàlẹ̀ kókò Àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ tẹ̀sẹ̀ nísàlẹ̀ kókò. Ebi ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wàásùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nílùú mi. Ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo mọ̀ lọlé mọ̀ ni màá yọ eléyìí darí mọ̀ ní wọ́n pè mí lánàá pé létí ń jóná, ó ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn community ní ọlọ́ba, àwọn community ló pè mí pé wọ́n fẹ́ sunlé mi o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ jìyà igbé o. Ẹ má jẹ́ jìyà igbé, ẹ gbà mí o. Ẹ má jẹ́ jìyà igbé o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o. Ẹ dìde nísàlẹ̀ kókò ní o. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o.
ALF Yorùbá TV.